Àṣírí ńlá ti tú o lórí ọ̀rọ̀ Fathia Balogun àti Saheed Balogun o. Kọ́lá Ọláìyá ṣe ló ti tú pẹ́rẹpẹ̀rẹ àṣírí àwọn méjèèjì síta o, èyí tíjà wọn fi le koko bí ojú ẹja. Ọ̀pọ̀lọpọ̀ ló sáà wò náà pé kí wọ́n ní ṣẹlẹ̀ tíjà wọn ò parí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti pè wọ́n sákìsì, ṣùgbọ́n àṣírí ńlá ti tú báyìí. Ẹ fìdílé nǹkan ẹ̀yìn tí wàá mo tún ti gbé e dé o. Ẹ fìdílé nǹkan, jẹ́ ń gbé sí i létí. Àṣírí ìjà ńlá tó wà láàrin Fathia Balogun àti Saheed Balogun ti padà bọ́ ta sórí ayélujára o.
Richard, ọ̀kan lára àwọn àgbà òṣèré ilẹ̀ wa nímọ̀ ti figbe ta síta lẹ́yìn ìgbà tóríṣiríṣiì ìròyìn òfegè gbòde nítorí ayé ọmọkùnrin yìí wípé Don Richard ti kú. Kí ló dé, ẹ̀yin òṣèré ẹlẹgbẹ́ mi, kí mo ṣe fún yín? Láriwo tí Don Richard ń pa ọ́, tomijé tẹkún lọmọkùnrin sì fi bọ́ síta wá sọ̀rọ̀. Èyí sì lohun tọmọkùnrin yìí sọ lẹ́kùn-ún-rẹ́rẹ́ o lẹ́yìn ìgbà tí wọ́n ń gbéròyìn òfegè kí tọ́pọ̀lọpọ̀ tiẹ̀ ti ń gbé kí pé ó ti kú. Èyí lohun tí wọ́n sọ, èyí lohun tí Richard náà sì bọ́ síta wá sọ.
Fìdílé nǹkan ẹjẹ́ àjọjẹ mọ̀kúnnù ròyìn tá a tún kó wá lọ́jọ́ tòní lẹ́kùnrẹ́rẹ́ o.
Lórí ọ̀rọ̀ Don Richard, àgbàlagbà òṣèré lẹ́wà ní èyí tó ti wà ní ìdùbúlẹ̀ àìsàn fún ọdún díẹ̀ sẹ́yìn o. Tẹ́ ẹ bá sì ṣàkíyèsí ọmọkùnrin lóòótọ́, ẹ ń mọ̀ wípé Don Richard ti yàtọ̀ gan-an ni, tó jẹ́ wípé a sábà rí mọ́ nínú eré àgbéléwò kankan mọ́ o. Tọ́ lọ́jọ́ tòní ní mọ́júmọ́ òní níròyìn òfegè kan mọ̀ gborí ayélujára kan nítorí ayé ọmọkùnrin yìí làwọn oríṣiríṣi blogger kan bá ń gbé káàkiri wípé Don Richard, àgbà òṣèré lẹ́wà ni, wọ́n lọ́mọ ti kú, ó ti gbọ̀run alákejì lọ, léyìí tí ò sì rí bẹ́ẹ̀. Lẹ́yìn ìgbà tí ròyìn òfegè yìí kórí ayélujára bá kan, tẹ́ bá lọ wo orí ìkànnì Don Richard, ẹ rí i pé 9 hours ago lọmọkùnrin fi tomijé tẹkún post sórí ìkànnì rẹ̀ pé kí ló dé, kí lóun tó ṣe fún yín, ẹ jù òun sínú ìdùbúlẹ̀ àìsàn, òun ò rí mú mi, òun ò rí ṣe, òun ò rí bìkan lọ, òun ò tí ì kú o, ààyè lòun wà. Ó ní kẹ́ ẹ disregard gbogbo information táwọn èèyàn ń gbé káàkiri nípa òun. Kí ló dé táwọn tó ń rokú síra wa? Kí ló dé táwọn gba èròǹgbà burúkú síra wa? Ẹ̀yin òṣèré, ẹ̀yin òṣèré tọ́, tẹ́ ẹ̀ bá gbàgbé pé ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ni Bíọ́lá Adébáyọ̀ gbé ọmọkùnrin wá sórí ìkànnì rẹ̀, tọmọkùnrin sì ṣàlàyé gbogbo ohun tó ṣẹlẹ̀ sí pátápátá. Bẹ́ẹ̀ bá gbàgbé, nínú ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ kó di mímọ̀ fún gbogbo ọmọ Yorùbá pátápátá àti gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ wípé lẹ́yìn ọdún mélòó kan tóun kọ àìmọtí, sìgá, pàrágà, gbogbo ohun tóun máa ń rò pé òun fi ń ṣe bọ̀ọ́yì, tóun pa gbogbo ẹ̀ tì pátápátá, ó ní ìjì àìsàn yìí mà dé ló dé bóun. Ó nígbà tóun sì lọ sọ́sibítù tí dókítà yẹ òun wò, wọ́n jẹ́ kó di mímọ̀ fóun pé tọ́ ọ̀kan nínú kíndìnrín òun ò ti ní problem. Èyí lẹ fi rí Don Richard tó fi dàbí ẹni pé ó ń rù bẹ́ẹ̀ ní ń gbẹ ní gbogbo ìgbà. Fúnra ara rẹ̀ ló fẹnu ara rẹ̀ ṣàlàyé gbogbo eléyìí. Lóòótọ́ ọmọkùnrin gbìyànjú, ọ̀tá lé ta ọ̀nà ta gbogbo tó ní pátá. Kódà níṣẹ́ lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ wípé ìyàwó ẹ̀ gbágbágbá báyìí níyàwó ẹ̀ gan dúró tì í, ṣùgbọ́n aṣọ ọ̀bọ̀mọyẹ mọ́ ọmọyẹ ti ìròwò wọjà. Gbogbo ìgbà tí òun fi ń ṣe bọ́ọ̀ì ayé tó jẹ nígbà náà tọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń pariwo wípé Don Richard jayé sẹ́yìn ni, ayé ló ti padà bẹ̀rẹ̀ sí ní jẹ òun náà báyìí. Ẹ̀bẹ̀ ní rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ọmọ mùtúmùwà pé kí wọ́n má jóun òkú. Kódà Bíọ́lá Adébáyọ̀ gbé wá sórí ìkànnì rẹ̀ fẹ́yìn tẹ́ ẹ̀ bá gbàgbé. Ó ní èèwà ṣe tẹ́ ẹ wá bọ́ sórí ayélujára, gbogbo yín tẹ́ ẹ wá bẹ̀rẹ̀ sí ní kéde obituary òun, ta lòun ṣẹ̀ tó tó yìí? Ǹjẹ́ ẹ wá ń gbèrò ikú sóun ni? Tẹ́ ẹ bá sì gbàgbé pé láàrin gbogbo àwọn tí wọ́n máa ń ṣe action movie, Ìtẹ̀lẹ̀ the Icon, Don Richard tá à ń sọ yìí àti Elvin yìí, ẹ lè fọwọ́ rọ́ àwọn méjèèjì sẹ́yìn.
Ojú ọ̀tọ̀ làwọn èèyàn sì tún fi ń wo ọ̀rọ̀ yìí lọ́wọ́lọ́wọ́ báyìí o. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré wọn ò nífẹ̀ẹ́ ara wọn, àtàwọn tí wọ́n ń pa millions, tí wọ́n ní millions view lórí YouTube, tí wọ́n ní òbítíbitì owó. Báàbá sì ní parọ́, àwọn èèyàn dojú ọ̀rọ̀ kọ Ìtẹ̀lẹ̀ the Icon pé ṣé bọ́ọ̀rẹ́ lẹ pera yín ẹ́ ládùúgbò owó bìtìmùbìtìmù bọ́lọ̀ ṣe ṣàánú ẹ̀ tó, ó yẹ kẹ́ ẹ ranra yín lọ́wọ́. Gbogbo kómi bí Don Richard ò ṣe ní di èrò alákejì tí ó ṣe ní dèrò ọ̀run lọ yẹ kí gbogbo yín mọ sánà kẹ́ ẹ tiẹ̀ pawọ́pọ̀ kẹ́ ẹ gbé kúrò ní Nàìjíríà láti lè lọ tọ́jú ọmọ yìí. Àwọn èèyàn ní ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o. Ẹ́ lọ́wọ́ dọjọ́ tòní la wá rí tí blogger wa ń gbé lóríṣiríṣi "rest in peace, rest in peace" lórí fọ́tò Don Richard. Don Richard gangan ti fọwọ́ ara rẹ̀ bẹ́ẹ̀ ta báyìí o. Òun gangan ti bẹ́ẹ̀ ta tó sì ti ń pariwo fún gbogbo àwọn èèyàn pé òun ò kú o, òun ò kú o, ààyè ló wà o, ààyè lòun wà o, ààyè lòun wà. Ah! Eléyìí jẹ́ ní tó kọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára àtàwọn olólùfẹ́ Don Richard pé ǹjẹ́ irúfẹ́ tí Don Richard ní sí àwọn tó jẹ́ àwọn títí ẹ̀ nígbà tí nǹkan fi wà lọ́wọ́ rẹ̀ àti nígbà tí fi ń jẹ́ Don Richard gangan tí fi ṣeré àgbéléwò, ǹjẹ́ àwọn tó jẹ́ akẹgbẹ́ rẹ̀ nírú ìfẹ́ ìṣèpadà báyìí tó wá di wípé ọ̀rọ̀ ayé tiẹ̀ wá padà di ọ̀rọ̀ ẹni tí wọ́n wá ń lẹ pósítà rẹ̀ káàkiri pé "rest in peace", tí yóò sì tí kú, tí gbogbo wa sì mọ̀ wípé àìsàn tó di ọmọkùnrin mọ́lẹ̀ lóòótọ́, àìsàn tó ní agbára gidigidi ni. Ah! Àwọn olólùfẹ́ Don Richard ti jáde tí wọ́n sì ti ń fún gbogbo àwọn tí ń gbéròyìn òfegè káàkiri nípa ọmọkùnrin yìí pé ó ti dolóògbé. Wọ́n fún gbogbo wọn láàsán tí wọ́n sì ní kẹ́ ẹ rorí yín ṣe bẹ́ẹ̀ mí lẹ́yìn náà gbé ọrùn. Ǹjọ́ wa dára ká máa rokú sẹ́ni tí ò tí kú? Ǹjọ́ wa dára ká máa gbèròǹgbà kẹ́ni tí a nífẹ̀ẹ́ sí tá a sì máa wo sinimá rẹ̀ dáadáa ó sì gbọ̀run alákejì lọ nígbà tó sì wà láyé? Tọ́ eléyìí ló wá tó mú káwọn kan náà tó máa pàkíyèsí àwọn èèyàn pé tọ́ irú ìwọ Bíọ́lá Adébáyọ̀ náà, ẹ ṣàánú ọmọkùnrin yìí, ẹ tún gbé wá sórí ìkànnì. Lórí ọ̀rọ̀ Fathia Williams àti Saheed Balogun, àwọn gbajúgbajà òṣèré lẹ́wà méjèèjì yìí, àṣírí ńlá kan mọ̀ títú tó sì ti bọ́ sórí ayélujára báyìí o. Kọ́lá Ọláìyá, ọ̀kan lára àwọn àgbà òṣèré ilé wa, nínú ìfọ̀rọ̀wérọ̀ kan lórí ayélujára lọmọkùnrin ti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀, ó tú àṣírí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan ló ń fẹ́ ló ń da ọwọ́ bo bàbá yìí lẹ́nu pé àgbàlagbà lẹ jẹ́, kò yẹ kẹ́ ẹ tú àṣírí yìí síta. Èyí ni ọ̀pọ̀lọpọ̀ àṣírí táwọn èèyàn sì ti ń dúró dè tí wọ́n fẹ́ gbọ́ náà tẹ́lẹ̀ nípa bí ojú ìjà Fathia Williams àti Saheed Balogun ṣe le kókókó táwọn èèyàn wá parí ẹ̀ lápàtì. Àwọn èèyàn pè wọ́n parí ẹ̀ parí ẹ̀, wọn ò rí parí. Kí ni ń ṣẹlẹ̀ gangan? Kí ni ìbáàdé? Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, tẹ́ ẹ bá rántí dáadáa, nígbà tí Fathia Williams ṣe òkú ìyá rẹ̀ gbágbáágbá báyìí, Saheed Balogun, ìyẹn ọkọ rẹ̀ àná tó dúró tì gbágbáágbá o. Ó sojú, ó sẹ́yìn, ó ṣe ń tọmọkùnrin ṣe. Kódà níṣẹ́ ló tún náwó nára níbi ìnáwó náà. Gbogbo wa la rí bí kámẹ́rà ṣe ń gbé ojú Saheed Balogun bó ṣe ń wojú ìyàwó rẹ̀ bí kò fà mọ́ra, ṣùgbọ́n ojú Fathia ọ̀rẹ́ rìn rárá rárá. Kí wọ́n ní Kọ́lá Ọláìyá, àgbà òṣèré ilẹ̀ wa gan wá sọ tọ́wá tú láṣìírí gan, èyí tó mú káwọn èèyàn tó máa bu ẹnu àtẹ́ lu bàbá Kọ́lá Ọláìyá wípé àgbàlagbà nìyẹn tẹ̀ ń ṣe láńgbáláńgbá, irú àṣírí báyìí kì í ṣe ń tó yẹ káwọn èèyàn máa gbọ́ lórí ayélujára. Bàbá ló gbé wa débẹ̀, ó ní sẹ́rí Fathia Williams.
Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ààrẹ wa lórílẹ̀‐èdè yìí, ìyẹn bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ó ti bá àwọn méjèèjì sọ̀rọ̀ pé àwọn fẹ́ rí Saheed Balogun àti Fathia Williams pé kí wọ́n wá pàdé òun. Ó sì fi appointment fáwọn méjèèjì. Wọ́n ní níṣẹ́ ní Saheed Balogun ti tètè débẹ̀ tó rọ́ mọ́ tí bàbá fẹ́ ṣe pé wọ́n fẹ́ bá wọn parí ìjà ni. Saheed tètè débẹ̀, bẹ́ẹ̀ ní tàkúrọ̀sọ pẹ̀lú bàbá, wọn ń dúró de Fathia Williams kóun náà dé. Wọ́n ní wákàtí kìíní lọ, ìkejì lọ, ìkẹta lọ, ìkẹrin, ìkarùn-ún, ìkẹfà, wọn ò gbúrò ẹni tí ń jẹ́ Fathia Williams láti wá o. Sẹ́ẹ̀sì mọ̀ wípé Saheed Balogun súnmọ́
Aya bàbá wa, ìyẹn ààrẹ wa lórílẹ̀‐èdè yìí, ló jẹ́ kí bàbá fẹ́ bá wọn parí ìjà pé ah, n tí ń ba láàrin àwọn méjèèjì ó di dandan kó parí.
Wọ́n ní níṣe ni Fathia fárígá o, Fathia ọmọ wa.
Wọ́n ní bàbá bá ní ọ̀dà, bàbá bá tún fix another day, ìyẹn ààrẹ wa, pé àlóhùn fẹ́ bá Fathia àti Saheed Balogun parí ìjà. Wọ́n ní bákan náà lọ bọ́ sórí o, Fathia ò tún show up o, léyìí tó túmọ̀ sí wípé Fathia Williams kò ní nǹkan kan ṣe papọ̀ mọ́ pẹ̀lú Saheed Balogun. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé nínú ọ̀rọ̀ rẹ̀, nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe láìpẹ́ yìí, inú ti jẹ́ kó jẹ́ olóòtú wípé bàbá ọmọ lásán ni Saheed Balogun jẹ́ sóhun o, bẹ́ẹ̀ lòun náà sì jẹ́ ìyá ọmọ fún un. Ọmọ lọ́pọ̀ àwọn pọ̀, nǹkan kan ò sì lè pa àwọn pọ̀ mọ́. Kódà ó gbé wa débẹ̀, ó lóun ti lẹ́lòmíì tóun ń fẹ́. Tọ́ èyí làwọn èèyàn wá bọ́ sórí ayélujára, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí àtọkọ́lá Ọláìyá, èyí tó jàgbà òṣèré tó tú àṣírí wípé ààrẹ wa lórílẹ̀‐èdè ti fẹ́ báwọn méjèèjì parí ìjà o, tí wọn ò sì gbọ́, ìyẹn tí Fathia Williams tó fárígá tí ò show up. Làwọn èèyàn bá ń bú Kọ́lá Ọláìyá pé bàbá àgbàlagbà nìyí, kò yẹ kẹ́ ẹ máa ṣe láńgbáláńgbá, tó bá jẹ́ pọ́ ọmọ kékeré gan ló bá ṣèyí gan, níṣẹ́ ló yẹ kẹ́ ẹ bú. Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní bu ẹnu àtẹ́ lu Kọ́lá Ọláìyá látàrí àṣírí ńlá tó tú nípa Fathia Williams àti Saheed Balogun pẹ̀lú ọ̀rọ̀ bíjà wọn ṣe ń lọ tọ́. Ibi tí ọ̀rọ̀ Saheed Balogun àti Fathia kòkó yọrí sí kò yẹ ẹnikẹ́ni. Èyí lárí gbọ́ títí tó ń jà rìnrìn lórí ayélujára ta ní ká wá bun ẹ̀yin olólùfẹ́ tiwa náà gbọ́ báyìí o. Èyí lọ̀rọ̀ náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀ o.